Gan ló ní ọ̀rọ̀ kan wà tó ṣe pàtàkì pé kí n ránṣẹ́ sí ọ.
Ìyá, ojú gírí, ojú ọ̀pẹ rẹ̀ rèé, ojú ìfòrí, ojú ẹyẹ rèé, ojú ọ̀run tẹ́yẹ rìn láì farabara. Èmi rèé wa ẹrẹ́ fún ọ̀tá lẹ́ẹ̀mejì. Kí ni tẹ́ ẹ fẹ́?
Ọ ṣeun olúwawo, ìlú yìí ò ní bàjẹ́ o, a sì jọ sọ́lẹ̀ pẹ́. Ṣàdédé ni mo rántí ọ̀rọ̀ tí ìyá mi sọ fún mi kó tó di pọ́n sílẹ̀ wọ̀. Wọ́n ní ìlúkìlú tí wọ́n bá kó ogun tó máa fi gbé ìkòkò túra wọbẹ̀, àbí wọ́n fogun gbé ìkòkò túra wọlé, wọ́n lọ́ọ́ bàbí òní kìje o.
Ìyá àgán, olúwawo, bí wọn bá sí ìyá àgán gbọ́, etí ń sọ ni pé ẹ̀mí ọba wà nínú ewu títí ọjọ́ 7.
Ó wà nínú ewu.
Àbá ẹ má kọ ha, ọ̀rọ̀ tó bá ti lójú fún ó ti lójú tù ú. Ojú ọ̀rọ̀ tó bá lójú okùn ó ti lójú ìṣó. Ìyá, èwo ni ṣíṣe?
Tó à ń bẹ̀ ni wípé bá a bá rí ẹni tó láyà bíi kìnìún tí ó lọ sínú igbó kingdom, tí ó lọ rè mú ọkàn lẹ̀ wá, yíyún láàfin ṣètùtù fún kábíyèsí. Lára kábíyèsí ọba yà ni kábíyèsí bá máa lo igba ọdún ọdún kan ni.
Igbó kéèdùn.
Kingdom ni o. Ẹ dákẹ́ ni.
Olúwawo Ifágbénga Àdìgún, ọmọ adífá bí ẹni wẹjú, agbọ́sẹ́sẹ́ fáyálé, agbẹ́ ìkùlé mọ iye odù tó wù lójú ọpọ́n, ọmọ agbọ́fá tìbìtìrán. Ìwọ lọ mojú ifá ńlọ mẹsẹ̀ lẹ̀, bọ́ ọ bá dífá ẹnìkankan ò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ wò mọ́ ní gbogbo ìlú yìí àti gbogbo ìlú tó yí wa ká pátápátá. Kò sí babaláwo tó gbọ́dọ̀ kóyàn rẹ kéré. Ìwọ sì lálàfẹ̀yìn ti gbogbo wa. Ọmọjú egbò gẹ́gẹ́ bí ọ̀sán ìbíkin, iṣẹ́ lọ́ọ́ dàbí ajálágere, ó dàbí àrọ̀nìmọ̀jà, ọjọ́ àjà níwọ̀nràn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kọ́ ọmọ nífà ojú àlá, tí n bá bojú mi wẹ̀yìn tí mo bá rí ọ, inú mi á dùn, ọkàn mi á sì balẹ̀. Olúwawo dákun gbà mí. Yeye ọmọ ní gbọmọ ẹrù kẹrẹ ní gba ọmọ Ọ̀rúnmìlà.
Kábíyèsí, ìyá àgán, ojú dà, ẹ̀yìn dà, ìdà, ojú àdá, àdá, ojú dà, ojú àdá, ojú irin ni méjèèjì. Iṣẹ́ ni wọ́n fi ṣe ńlọgùn fi lànà tọ̀run bọ̀. Àjàgà ńlá lè yí lórí ìlú, tá a bá sì kọ̀ tá a wojútu ẹ̀, yóò kànrán lé, yóò kànrán oko. Nídìí èyí, mo ṣetán láti lọ.
Mo dúpẹ́, Olúwawo, mo dúpẹ́.
Olúwawo, ọ lọ.
Tí ó bá ti yàtọ̀kùn orí egun.
Ọ rè gbó kingdom, ọ lọ rè gbọ́kàn lẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ wà lọ rí ọbọ rè.
Àṣẹ wá.
Àwọn alálẹ̀lẹ̀ yìí wọ́n sì ọ lọ, wọ́n sì ọ bọ̀.
Àṣẹ wá.
Àwọn aláṣẹkulẹ̀ yóò sì wá sí lọ, wọ́n sì ọ bọ̀ o. Ọ wá ní fapá gún o, ọ sì ní fẹsẹ̀ gún.
Ẹ jẹ́ kí n lọ rè jẹ nǹkan jẹ fún náà. Ẹ jẹ́ n lọ rè jẹ nǹkan jẹ fún náà.
Olúwawo, léè tó ṣe fún mi yìí, ìlú yìí ò ní gbàgbé rẹ.
Ọmọ Oníkòyí ni ọ. Ọmọ Oníkòyí ó ti gbéra lé ojú ogun tó lọ. Àrọ̀ ni ọ̀wálé Oníkòyí ò sinmi ogun. Ibẹ̀ yìí lọmọ gbélé, gbégbẹ́, gbéjù, gbẹ́gin, òkè kan là ń lẹ́ ní tì sí ọmọ ẹrù ọfà. Bàbá rẹ lọ́jọ́. Ọ̀dà o. Ṣòkè ó fún ọ ṣe. Kábíyèsí, ó tóbi o.
Ìyá àgán.
Orí ńlá ló ṣe fún wa.
Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ̀yin náà wá ṣeun, ẹ kú àfiyèsí.
Ajẹ́pọ̀rọ̀ wa ti níyànjú lọ. Ọ̀dọ̀ ọwọ́ ọ̀rọ̀.
Ìyá ńlá ṣe kù, mo dúpẹ́ o.
Ṣé mo bá pọ̀ jù máa ń pa ni.
Díẹ̀ díẹ̀ o sì ní tún gbé tọwọ́ mi wá kí n ṣe ọ́nà àti bí mo bọ́ àyín ni. Yóò ṣe àga máa ṣe.
Ẹ kú fàájì o.
Káàbọ̀.
Fàájì ni.
Kí ló ní?
Owó kòkó.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dán lójú kówó èkó.
Kódà ó tún lé ọ̀kẹ́ 5.
Àjẹ pé fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọyá ìwọ náà bọ̀ wá yìí kó jókòó. Ìyá alámọ̀.
Ọ̀rẹ́ mi.
Ẹ mú ètò òbùn fún tẹni ọ̀ṣẹ̀ṣẹ̀ bínú. Ọ wà á fún gbogbo wa ní ẹmu sí a mẹ́wàá mẹ́wàá.
Ọ̀kàrí ọ̀gá mi.
Ẹnìkọ̀ọ̀kan kó o síwó rẹ̀ sí lọ́rùn èmi kìíní ìwọ̀sán.
Ọ̀dà ẹ wàá mọ̀ tí bẹ́ẹ̀ ni pé ẹ̀lẹ́rẹ́ mu ara mẹ́wàá mẹ́wàá.
Kí sì ló dé?
Irọ́, torí àǹdẹ̀ǹdẹ̀ náà fẹ́ẹ́ tó kó dé, ẹ̀yin nìkan kó ń bàrà mi. Táǹdẹ̀ǹdẹ̀ náà bá dé ibi náà wọ́n ti wá bá mẹ́mu.
Kí náà kà wá pẹ̀lú dẹ̀ǹdẹ̀?
Ẹ̀yin nìkan kọ́ ló ń bàrà mi. Àǹdẹ̀ǹdẹ̀ náà ti ní báwọn fẹ́ múlẹ̀ látàárọ̀ òun tó roko.
Ní tèmi máa sọ nù o. Tẹ́ ẹ bá lọ́dọ̀ ìyá mo pé yá, ọ̀dọ̀ ìyá mo pé yá, màá ní ẹja wá bò mí. Ṣé ìyá mo pé nìkan ní tẹmú nùlù wa inú?
Ọ̀dà ọ̀dà, má bínú, só ti gbọ́ tí ó fún wa tó bá láì mẹ́wàá mẹ́wàá ọ̀pọ̀ kò fún wa mẹ́sàn-án mẹ́sàn-án.
Kọ̀sẹ̀ fàánú èjè gbogbo ń tẹ̀lé rí ń bì lónìí ò lè ju aha márùn márùn lọ.
Sẹ́ẹ̀rì nǹkan náà. Sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì.
Ẹ sá má bínú, díẹ̀ náà tó nù kó nìkan gbé márùn márùn wá ọbọ̀ ọwọ́ kan náà.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́nu? Ẹ̀yin ká fẹnu sọ́ká tún máa lọ bòmí náà. Ọ̀wá ṣe pẹ̀lẹ́ ń jẹ́ òwò ṣe lọ́kànjú àbá yìí, ó sì ní díẹ̀ díẹ̀ la máa ṣe. Ń bá sọ́kò mú àyálé lélẹ̀.
Ẹ̀lẹ́ àbúrò mi, bó wà ní èló lọ ka? 50. 50 àpò. Èmi náà ti ka àwọn ètè mi náà kà nínú ilé. Sọ wá rí owó eléyìí, 50 àpò yìí. Ọ wàá mú lọ sọ́jà. Ọ lọ ra èrè, iṣu àtàgbàdo, a kò lè ná. Àwọn owó tọwọ́ mi, èmi náà fẹ́ kó fáwọn oníbàárà mi.
Ẹ̀gbọ́n mi, wàhálà yìí ti pọ̀ jù, ẹ jẹ́ ká sinmi díẹ̀.
Ká sinmi. Àbẹ́ ẹ̀ mọ́ gbàjẹun ni. Ọmọ pé gbà tí ara ẹni bá ń bá wọn bú wèrè lèèyàn máa ń bá wọn bú ni. Ṣé o rí pé gbà wọn ti gbé kòkò òtura wọnú ìlú Aládẹ̀mí yìí lára ti dẹ gbogbo ìlú ni? Ọmọ pé gbogbo ilé ìta bára yìí táwa náà bá fi dè mọ́lẹ̀, gbogbo owó ta rí yìí tá bá fi dè mọ́lẹ̀, ó di tiwa nu tó bá yá.
Ẹ̀yin ìlú, ṣé bá ṣe máa wò rèé pẹ̀lú kòkò túra tí wọ́n gbé lọ? Ẹ dákun, bí kábíyèsí bá dé, ẹ sòótọ́ ọ̀rọ̀ ni o.
Ìyálóde, bó ti rí náà nù, ìjókòó wa ní a lè fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. Aláyè bọmọlẹ́rù kọ́mọ lè rọ, bọ́ bá ti rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la ó sì sọ.
Nígbà bàbá dọ̀ wà lórí ìjókòó tó kù.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹgbẹ́ la sọ, ẹgbẹ́ la sọ.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀tún.
Bàbá.
Òsì.
Kábíyèsí bàbá. Kábíyèsí o.
Ìyálóde.
Ẹ ṣeun o.
Àkú ọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọlá àwọn bàbá mi tí wọ́n nínú ìlú yìí yóò dà.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí o, kẹ́mi yóò gùn o, kẹ́ ẹ pẹ́ lórí àpèrè bàbá yín o.
Àṣẹ.
Ìlú ń kùn, kábíyèsí, ìlú ń kùn lórí kòkò túra tí wọ́n gbé lọ. Àwọn ìlú kùn, ẹyẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku. Ah, kábíyèsí, ẹ wá àkànṣe sí, ẹ wá àkànṣe sí o.
Kábíyèsí, ọ̀rọ̀ tí Lúkọ̀sí sọ bó ṣe rí gẹ́lẹ́ òun náà nù, bó ṣe rí gẹ́lẹ́ nù. Ṣùgbọ́n ìlú ń kùn tòótọ́, èmi ọ̀tún náà mo sì fún ọmọ yín jù. Tí n bá tó wá àwa lè tó rẹ bá gbélé ká mọ̀ tó rọ̀ bá rẹ ní sọ. Kábíyèsí, ìlú ń kùn ní tòótọ́, ẹ̀jẹ̀ á wà nǹkan ṣe sí àlàbọ̀ ọ̀run tí ń dẹ̀wù.
Kábíyèsí, kábíyèsí, ẹ ṣígun fún mi lẹ́ẹ̀kan sí i. Ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, nítorí igi tí ń dá lóko tí ń para lé, àjà tí ń jí o tí ń gbé o tí ń pẹ̀rù ọ̀nà, àwọn oṣù tí ń bẹ lébè wọ́n pẹ̀yìn wọn ọ̀tá, àgbàdo tí ń bẹ lóko pẹ̀ta wọn ògbó, ẹyẹ kúlura wọn ni. Ogun bàbá mi já ọgbọ́n wọn lò fún wa. Ẹ jẹ́ ń lọ lẹ́ẹ̀kan sí i. Mo fi orí adé bẹ̀ yín, mo fi àwọn bàbá bàbá ńlá yín bẹ̀ yín, ẹ jẹ́ ń lọ lẹ́ẹ̀kan sí i.
Jagun.
Kábíyèsí o.
Jagun.
Kábíyèsí.
Àní ẹ kọ́ sùúrù.
Sùúrù.
Gbogbo olúmọye ẹ rí lórí ìkòkò òtura tó kú ònú ìlú yìí, ẹ kọ́ sùúrù, ẹ má jẹ́ àkànjú tó lú ọ̀rán ìgbà rẹ̀ ò ṣeé ṣe lọ́bẹ̀. N tó dìrọ̀ mọ́ kòkò òun ẹ̀yin ọmọ ọ̀dà gẹ́gẹ́ bí ìgbà téèyàn gbọ́ mọ odó mìíní, ìlú ò sí mọ́, ìbẹ̀rẹ̀ ò sí mọ́ nínú ìlú ibi tó bá wà. Ẹ máa wo ohun tí ó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ wá jẹ́ ká kọ́ sùúrù.
Kábíyèsí, ẹ jẹ́ á tú ọkùnrin yìí lẹ̀, ẹ jẹ́ á túlẹ̀, ẹ jẹ́ á túlẹ̀ kí ìlú wa yóò lè rójú.
Ẹ̀yin olórí, ẹ bá kábíyèsí sọ̀rọ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé obìnrin lèmi, ẹ̀rù ń bà mí, ẹ bá bàbá sọ̀rọ̀.
Kábíyèsí olúwa mi, ìyálòde, bẹ́ẹ̀ ti jóbìn bẹ́ẹ̀ náà làwa náà jóbìn.
Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Tí kábíyèsí yé wọn o lórí ìkòkò ìtura wọn. Ẹ fọkàn yín balẹ̀, kò ní sí ìyọnu. Àbí kí ló ní mo wí, olórí?
Olúwa mi, ẹ wò ó, ẹ̀yin ìlú mòye, ṣé ti rí iwájú báyìí lójúgun ń gbé ìlú wa yìí kò ní rẹ̀yìn láíláí.
Àṣẹ.
Ẹ wò mí ìyálóde, bí olórí àgbà ṣe wí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ẹ ṣe sùúrù.
Kábíyèsí Olúmọye jagun. Àṣẹ lọ bá pa ọbẹ̀ ẹ̀ dábàá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo pa láṣẹ ni mo ní ẹ lọ kọ́ sùúrù.
Sọ́ǹgbọ́n tí mo wí fún ọ. Ó ní mo ní owó mi kò gbọ́dọ̀ ju òní lọ. Torí tí ń bẹ́ẹ̀ lù ó kọjá pé kéèyàn lówó nbìkan kéèyàn gbàgbé rẹ̀. Lónìí owó mi gbọ́dọ̀ tẹ̀ lọ́wọ́ ni n ò ní gbàgbé rẹ̀ bíi ti jáǹgo. Kí mo wí fún ọ.
Ẹni kò gbọ́dọ̀ jò ní lọ.
Ọ̀ya mo ti ń wú ọ.
Mo ti gbọ́ ìyá.
Ẹ kú ọrọ̀ ajé ìyá wa, ọ̀dọ̀ yín mo wá o.
Bàbá mi.
Lórí ọ̀rọ̀ ìlú yìí náà mo bá wá o. Mo ti dá ààfin lórí kòkó túra tí wọ́n gbé lọ bí ó ṣe padà wá, kábíyèsí ní kò ní ṣòro ló jẹ́ ń wá sọ́dọ̀ yìí náà o, torí àwọn ọ̀dọ́ òró kékeré o, wọ́n gbára ta gidigidi ní o. Ìyá wa bẹ́ẹ̀ tí wàá bá wa mójútó tí gbogbo ó fi rọrùn ọ̀dọ̀ wọ̀ yín.
Ṣé ẹ rí tí nbẹ̀nbẹ̀ náà ni pé ọ̀rọ̀ àgbà ní kábíyèsí sọ fún yín o. Ẹ wà tẹnu náà ni. Torí tójú bá farabalẹ̀ yóò rí mú. Ojú tí ó sì wá rí mú yóò sinmi ọ̀kan wò.
Ọ̀dà mò ń gbọ́ ìyá mi.
Ẹ lọ farabalẹ̀ gbogbo yín, ẹ lọ jèbù rẹ. Bí kábíyèsí ti wí un, Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀.
Ọ̀dà ìyá, mo gbọ́ yín àgbọ́yé. Wọ́n dọ́dọ̀ àwọn ọ̀dọ́, wọ́n ṣàlàyé fún yín pé tó ìtí mo bá lọ́dọ̀ kábíyèsí náà mo bá lọ́dọ̀ tẹ̀yìn náà, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣeun, mo rí yín ná.
Ó dáa o, ó dìgbà kan náà o, ó dìgbà kan náà o.
Ọ̀dà o.
Ọmọdé ń sin kòkò òtura, Ọlọ́run lè dá padà.
Mami.
Ó bàbá mi.
Ọ̀kàrẹ̀ orí rẹ̀ ó ọ̀kàrẹ̀, kí ló ń ṣe lọ?
Mo ń lọ ìyànrìn òsùn lẹ́yìn ìpìlẹ̀ mi. Ilẹ̀ fi pè mí o, kúnná.
Tó ti jọ ó kúnná. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, mò ń lọ rìn àjò láìpẹ́. Ọgbọ́, òun sì fẹ́ kọ́ mọ́mọ́.
O
Gbogbo àsìkò tí ń bá sì lọ kó dúró ńlé. Ọgbọ́, torí àwọn àlejò tí ọba máa wá ń wá.
bàbá, ẹ jẹ́ n tẹ̀lé yín.
Ẹrù mi nìkan ni jẹ́ kí n dárù.
Jẹ́ àwọn ọmọ fábí méjì ò tẹ̀lé yín lọ bàbá.
Ò mú yàn lọ ìrìn àjò òun ò mú yàn lọ, èmi nìkan mọ̀ ń lọ. Ọgbọ́, bí o bá sì ti ṣe kó o tọ́jú ilé o, ó yé ọ.
Ìfọ́sọ yín o.
Ìlú le, ìlú máa lè, Èdùmàrè gbani dákun gbà wá o, gbani Èdùmàrè.
Bàbá olóyè, ẹ mọ̀ rọra bẹ̀ wá rè á rè o. A sì bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n látọ̀sán láti ń bẹ̀ wọ́n. Nígbà wá bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n lọ́sàn tí wọ́n pé àwọn ò lọ mọ́, ṣùgbọ́n àtọ̀sán ni mo tí wọ́n á ń sọ wọn. Nígbà mo wá rí i pé wọ́n sílẹ̀kùn wọn hẹ́ ni mo ní sáré wá pè yín.
Sàmárì, ẹ má lọ, ẹ má lọ, èyí ti rí.
Yọ̀ọ̀dà yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, ijó ni ó tó dáa. Bẹ́ẹ̀ tí ń wíre pé yọ̀ọ̀dà yọ̀ọ̀dà yọ̀ọ̀dà, ẹ̀yin olóyè o, ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀yin náà wò ṣé jójójú tí ń gangan fún ni bàbá ọ̀tún.
Sàmárì, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ní ti ń bẹ́ ńlẹ̀ yìí, mo gbá kó forúkọ lù, ó sì mọ fi ìlú wa tàṣàbí wípé àìfòrú bojú kó lù ọmọ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ má lọ lórí ọ̀rọ̀ yìí náà, àwa náà ò nísinmi, gbogbo àwọn olóyè pátá nísinmi. Kábíyèsí gan bẹ láàfin tó forúkọ tẹ̀párò mọ́, ṣùgbọ́n mo fi dá ọ lójú wípé báyìí fún wa ní ìta lónìí tí gbogbo ẹ̀ ó fi dẹ̀rọ̀.
Baálé mi, ẹgbẹ́ akẹ́rù wọlé.
Ẹ kẹrù wọlé. Ẹ kẹrù wọlé, ẹ kẹrù wọlé.
Olólùfẹ́ alọ́kàn
Àkújẹ́ bíbí àwọn olófòfó àdúgbò náà. Ẹ máa sọ léyìn jọ́ mi o.
Fúnfúnfún máa sìn ń gbọ́ bàbá olóyè.
Kó lè dá ní bá wá, kó lè dá ní ọkùnrin.
Ó ṣeun ó jẹ, kò fà kò ní dá kán kú olùbá.
Lákàyè ọ̀sìn mọ̀lẹ̀ wọ́n lọ́rin kọ́kọ́ odò tí rú mi nì. Etí ṣe èwo lè yí. Ọ̀nà ìkọ́là ọwọ́ mi rèé, ọwọ́ ọ̀bẹ lọ́bẹ̀ tí ibẹ̀ su àwọn ogun ọwọ́ ní mo jẹ́ fẹ́nu ẹsẹ̀ mi ò ti rí gbọ̀ngbọ̀n. Ìní mo mú ní gbà bùsọ̀ mọ́ tìrì gọ̀. Ojú mo mú wòrán kankan dírodíro. Fíofío mo fẹ́ máa rí mẹ́rin ò fẹ́ rí bàlàbàlà. Ọ̀nà là. Àìrọ́sàn lóògùn, a gbọ́dọ̀ lóògùn lọ́sàn-án.
Ǹlẹ́ ọmọ ènìyàn.
Ǹlẹ́ ọmọ àlùjànnú.
Kí ló ń fẹ́?
Mo fẹ́ rónílẹ̀ ni.
Ọ̀fẹ́ rí onílẹ̀. Ọ̀dà owó bodè rẹ̀ dà.
Lọ́wọ́ aranjú kókó sí. Ọjọ́ ẹ̀kọ́. Gbà.
Wọlé.
Báwo lójú ló bá ń pẹ́ kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Adébọ̀mí o, Adébọ̀mí o, Adébọ̀mí o.
Kèéyájú náà ní kábíyèsí
Kèéyájú, kábíyèsí o, Adébọ̀mí o.
Kèéyájú.
Adébọ̀mí, Adébọ̀mí, kábíyèsí, kábíyèsí, ẹ ṣàánú mi. Adébọ̀mí ò yájú.
Ta ni mo wá ṣẹ̀?
Kábíyèsí, ẹ ṣàánú mi. Kábíyèsí, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Olóyè Parakòyí.
Mo ń dá yín lò, kábíyèsí. Kábíyèsí, mo ń dá yín lò.
Olúwawo ò sì sí nílé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí nílé.
Tèmi náà ló sì bá lọ.
Mo mọ̀, iṣẹ́ ìlú náà ló bá lọ, mo mọ̀.
Ṣùgbọ́n ẹ̀yìngbà kò sí nílé, ọmọ tó bílẹ̀ ti tógi sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ olúwawo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ifágbèmí. Bẹ́ẹ̀ni.
Bàbá ń ké sí ọ ní ọmọ sọ̀sẹ̀. Ọ̀sàlàyé ń tọ́sẹ̀ Ọ̀kárí.
náà ni wọ́n di kábíyèsí.
Ẹ̀yẹ ẹ̀sọ́ ìdá kètí ìjájú náà.
Ìyájú kábíyèsí. Kábíyèsí, Adébòmí ìyájú.
Ẹ wá bá ń gbà.
Adébòmí ìyájú. Adébòmí o. Kábíyèsí, ẹ tètè. Ṣùbọ̀mí. Ṣùbọ̀mí. Ṣùbọ̀mí.
Kábíyèsí dà.
Kábíyèsí bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o. Ifágbèmí ti dé.
Kọ́rọ̀ pẹ̀sẹ̀, kọ́rọ̀ pẹ̀sẹ̀, arọ̀ gbọ́dọ̀ ní ọ́, arọ̀ gbọ́dọ̀ ní ọ́, arọ̀ gbọ́dọ̀ ní ọ́, kó tú ọ̀pẹ̀sẹ̀, kó tú ọ̀pẹ̀sẹ̀.
Bàbá rẹ lọ́jọ́.
Yóò tù bá wọn, aró tù, aró tù bá Kí wọ́n yọ, kí wọ́n yọ kúrò lẹ́nu rẹ̀.
Wọ́n lè yọgi kúrò lẹ́nu rẹ̀.
Òótọ́ mọ̀ ní kábíyèsí, ara rẹ̀ mọ̀ wálẹ̀.
Kábíyèsí, ìgbà tí bàbá olóyè dọ́dọ̀ mi tá a tí mo dífá, ifá jí ó yé mi pé afẹ́fẹ́ kú lọ́fẹ́ sí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Afẹ́fẹ́ kú ẹ̀wẹ̀.
Afẹ́fẹ́ kú ni o. Tọ́ kábíyèsí, á ṣe ètùtù rà padà fún ikú òfìrè kété, àrùn òfìrè kété. Ohun tó wá jẹ́ ohun ètùtù, èmi ò lọ múnú yàn nísìn.
Àbí ká lọ ni.
Ẹ̀yin ẹ dúró yín.
Ọ̀dà náà.
Ẹ káàbọ̀ bàbá. Bó lára ọ̀rẹ́ yín ọmọ ọba?
Ọmọ ọba ń bẹ lórí ààrẹ o, kódà ààrẹ rẹ̀ ń peléke sí i.
Olúwawo ni ò sì wá sílẹ̀, kí wàá ní nǹkan tẹ́ ẹ ti ṣe sí báyìí?
Wọ́n ti ránṣẹ́ sọ́mọ olúwawo, kódà ó ti gbé fàjànlẹ̀ láàfin. Wọ́n ní tútù wọn ò ṣe.
Mo jẹ́rìí.
Wọ́n ṣe, wọ́n ṣe, ṣùgbọ́n ní títẹ̀ ń sèmi ò sí bá ibi ní pa mí ná.
Iṣu ti jiná, ìyẹn náà mo sì fẹ́ gún.
Àbí kò sọ sí wa.
A kì í kálégún oko mẹ́tẹ́lẹ́ ọmọ ọba, wọn ò gbọ́dọ̀ kọ́ mẹ́ni tó kú o. A kì í kẹ́rù fún ọbẹ̀ lọ́jà. Kí wọ́n má ka ọmọ ọba mẹ́ni tí ó kú lónìí o. A kì í ka aláǹgbá mẹ́rin ọbẹ̀ lórí àtẹ. Kí wọ́n má ka ọmọ ọba mẹ́ni tí ó kú lónìí o. Ọmọ ọba, ọ̀nàwọ́ rẹ̀ wájú. Ọ̀nàwọ́ rẹ̀ méjèèjì wájú.
Ìwọ náà sára gírí, ogun ti sẹ́.
Ikú tí ọkọ lónìí, ikú rí ọkété, àrùn rí ọkété.
Àṣẹ.
Kábíyèsí, kábíyèsí. Awo. Awo.
Ó di gbére o, ó màmá dá nínà kó. Ó di fìrí ojú àlá.
Níbo? Ilé pẹ̀lú rẹ, ilé bàbá rẹ àbílẹ̀ ìyá rẹ.
Padà.
Lọ́bọ̀.
Padà.
Lọ síbò.
Padà.
Sinmi. Sinmi. Agbọ́n ni wọ́n náà gbọ́dọ̀ jẹun òòṣà. Àtẹ́lẹwọ́ gbọ́dọ̀ hun ní gẹ́gẹ́rẹ́. Àwọn ọ̀rìn ní mábẹ́rẹ́ wọ náà. Àwọn mi ní mú kẹ̀ǹgbẹ́ sọnù. Ìkànnà wo gbọ́dọ̀ kọ́ra tasọ́tasọ́. Wọ́lọ́kọ́ wọ́lọ́kọ́ làárọ̀ kọ́. Wọ́lọ́kọ́ làárọ̀ dà. Lẹ́dìdà lẹ́dìdà làárọ̀ gbogbo idẹ. Padà bí o ti wá. Àsámọ̀ yóò sì wò mọ́ tiẹ̀. Torí pé yóò mọ tiẹ̀ lójú dẹ. Ìyàmùnà mọ tiẹ̀ lẹ́sẹ̀ ọ̀nà. Ojú ilẹ̀ dà o. Ilẹ̀. Ojú rẹ̀ mọ̀ wá ká o. Ilẹ̀. Ọ̀gẹ́rẹ́ o. Àfojúdi ènìyàn rí. Alágbọ̀nsá ẹlẹ́jẹ̀ abúnijẹ́ olúgbò mi lọ́lọ́hún gbẹ̀dú dàgbẹ́sẹ̀ pẹ̀lú dídé mi ìdí kàlòkàlò yìí lẹ̀. Orí mo rí ẹran o. Ìṣẹ̀fọ́ òdi ọ̀run o. Ìyàpọ̀ ọ̀run lẹ́fẹ̀. Ilẹ̀! Dídé! Bíkíbi tójú rẹ lọ́wọ́ mo fẹ́ rí ọ. Wàyí dídé. Ilẹ̀! Káàbọ̀. Okú oṣù. Ilẹ̀! Ọ̀gẹ́dẹ́ àfọkọ́yẹrí ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́dìí afúnijẹ́ olúgbòhùn mi òlólóhùn gbẹ̀dú. Dasẹ́dẹ̀pẹ̀nù tí gbé ní mi bíi kàlòkàlò. Ilẹ̀! O ṣeun, o káàbọ̀, o káàbọ̀. Ilẹ̀ dídẹ̀ ni ọdẹ fún mi tẹ, máa yọ̀dẹ̀ mọ́ mi lọ́wọ́. Ilẹ̀, ilẹ̀ dídẹ̀ ni ọdẹ fún mi tẹ, máa yọ̀gẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. Ilẹ̀.
Olúwawo Fágbénga, kí ló fẹ́ gan-an?
Lára àwọn ẹ̀mí tílẹ̀ ń lò, ó sì lágbára nínú rẹ̀, mo fẹ́ lò láti fi sáàbò lù mí.
Ó ti múnú mi dùn. Èmi náà sì dùn nú.
O ṣeun, o ṣeun, mo dúpẹ́. Wọ́n gbàgbé mi o. Mo mọ̀ pé ìwáríwà kún ènìyàn, ilẹ̀ náà ní bọ̀. Bó bá ti tásìkò kó fààyè gbà mí. O ṣeun. Lẹ́yìn ogun là ń kàjàkúrú. Àjàkúrú ní kànyìn gbẹ̀gbẹ̀. Gbẹ̀gbẹ̀ ní kànyìn àjàkúrú. Ẹ̀ṣẹ̀ láàrin ikọ́, láàrin ikọ́. Ilé mi. Èèwọ̀, èèwọ̀, àjàgbìn wọn lógo lẹ́sẹ̀. Ọkàn lẹ̀rí bàbá mo lọ́mọ bọ̀ wọn bọ́mọ jẹ́.
Ọmọ agbọ́sẹsẹ fàyàlé.
Ọkàn lẹ́ni o.
Fúfúlẹ̀.
Wọ́n ná mi ní ìrìn ẹ̀sẹ̀ tó pọ̀.
Olúawo, ò ṣeun, òkú ọmọ ṣe, òkú ọ̀rọ̀ lú o, arúgbó bọ̀ ṣe o, àwọn Àrẹ̀sà náà mọ̀ bọ̀ ṣe á, òkú ogun àjàyè, òkú àṣeyọrí á, èdè ọ̀wá nídìí ọ o, torí pé èdè onídìí àgbò kó má lè kàn, èdè onídìí ọjọ́ kọjọ́ má lè yọ, èdè onídìí ọ̀wàwà kó má lè ha. Bí ọ̀wàwà bá pọ́kànlélúgba nínú igbó kan ṣoṣo orí rẹ̀ níha, ọmọ mọ̀ọ́ṣe láàrin gbogbo aláwo, ọmọ mọ̀ọ́ṣe láàrin gbogbo àwọn onífá. Ò ṣeun, á ò ṣe, ò ṣe.
Kábíyèsí. N ò ṣe yìí nítorí ara mi, mo ṣe nítorí àtisùn mi, nítorí ìran mi. Èyí túmọ̀ sí wípé mo gbìyànjú láti fẹ̀mí mi lẹ̀ láti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó yẹ kó tójú wa ó bàjẹ́. Èyí tó mi níwọ̀n ṣe. Ẹ gbọ́, ẹ dákun ẹ yọ̀ǹda mi, mo dààmú púpọ̀, mo dààmú púpọ̀ nínú gbóhùn kí n tó débi mo ti rí gbá.
Ṣé ẹ mọ̀ pé ire ń bẹ nínú ẹ?
Àní ọkì sí àṣìpa gbàgede.
Ké sá
Dúró wọ́n sì wọ́n bá Ẹ bá ń ṣe délé.
àní ọ ní sùúrù.
Tọ́ tọ́. Òní mo fi tí ṣe lẹ̀, ẹ bá ń ṣe délé.
Kábíyèsí, ẹ̀ ń tá a fẹ́ ó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí.
Bó o wá nìyí tí ń bẹ ńlẹ̀, bó o láṣẹ fẹnu rò ó.
Ara ń fu mí, olúwo ó ti mọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ ṣe jẹ́ aṣọ fún kó tó lọ.
Ìdí rèé tí mo ní kí ọ̀tún àti àṣìpà kí wọ́n bá ń ṣe délé, wọ́n lè sojú mi, wọ́n sì sẹ̀yìn, wọ́n mọ ọgbọ́n àgbà tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà kalẹ̀ fún un.
Jẹ́mi ọmọ lọ bẹ́ẹ̀ tó lọ.
Wọ́n ránṣẹ́ sí.
Ọ̀dà yìí wọ́n lọ ṣètò lọ báwọn.
Èbúrẹ́dẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o.
Olúwawo, ẹ fọwọ́nú ni o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó ti gba sùúrù, torí pé ẹ̀kọ́ tí kókó ni kì í ṣe gbé alágbàdo, ẹ̀kọ́ sì dí àyà kì í máa ṣẹ́jọ́ yan gan. Olúwawo, ní sùúrù òjèbù rẹ, Ọlọ́run ó pèsè ẹlẹ́mìí gígùn, ó pèsè omi fún ọ.
Ẹ̀yin olóyè, ọba fi ẹ̀mí ọmọ mi ra ẹ̀mí ọmọ rẹ̀ padà. Mo sún bí ẹgbẹ́ náà ní kéré mo sì lọ́jà
Jèbúrẹ́ olúwawo.
Abalajọ Abalajọ tó yẹ máa ń lọ gbòógì
Tí òbínú sóun lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
láti fi lè rẹ̀mí tiẹ̀ náà padà ọba.
Adífá fún ẹ̀gún ní ìsósó. Lọ́jọ́ tí Ọ̀rúnmìlà ń bínú ìfibi sú ni. Ẹ̀gún ní ìsósó ní bàbá dákun rọ̀ wá inú ní ń bí ọ.
Olúwawo, ọ̀rọ̀ orí bó ti ń sọ̀hún, bí nǹkan bá ti dé ẹja fi sùúrù sí, ẹja na sùúrù ni. Bọ́ bá ti ta kókó tọ́ ẹ pé ó ti lọ́mọ́ra wọn, àfogun sùúrù ni o, ẹja na sùúrù, omi Ọlọ́run ó tọ́jú ọmọ mi.
Olúwo, ọ̀rọ̀ orí bó ṣe rohùn pẹ́ẹ́pẹ́ o. Sórí kábíyèsí wa, ó fẹ́ràn rẹ gan-an, ó fẹ́ràn rẹ púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ rẹ orí ẹ̀mí rẹ̀ báyìí ní máa gbé, yóò á máa jọ̀rọ̀ rẹ lẹ́nu bí gbèyàn ń jẹ ṣùgbọ́n.
Ṣé ẹ ti ṣe tán lé? Mo ti á tẹ́ fẹ́ máa lọ. Ẹ má pẹ́ púpọ̀ láàrin kẹ́ tó kú.
Torí ẹni tí ò sunwọ̀n ṣe. Torí náà dákun olúwawo jọ̀wọ́ dákun jèbúrẹ́ inú ní bí ọ.
Olúwawo, Olúwawo.
Ṣé ẹ bá pẹ́kẹ́ tó kúrò láàrin ilẹ̀ ó ga jù yín lọ.
Olúwawo.
Ọ̀rẹ́ mi, ó ti fẹ́ràn owó jù.
Ṣé mi lọ wá wí ọ̀rẹ́ mi, ṣé bí n bá wá fẹ́ràn owó mi ni wọ́n á ṣiṣẹ́ sí.
Ọ̀gá o, obìnrin mi ọ̀wá bóde.
Mo ń bọ̀ o, owó tẹ́ni ń gbé wá náà mò ń gbé bọ̀.
Ẹ káàbọ̀.
Owó tẹ́ni ń gbé wá náà
mò ń o ṣeun ọ̀rẹ́ mi, owó ọ̀hún ló dé yìí o.
Ó dà ọ̀rẹ́ mi. Owó tí ẹ wá sọ̀rọ̀ owó dẹ̀ lọ gbé. Èló gan ni owó tẹ gbé ọ̀hún?
Ebi 50 ọ̀kẹ́ la jọ sọ sí.
50 ọ̀kẹ́ ló kó ọ̀kẹ́ àtòkò.
Èló gan lẹ fẹ́ ta ọkọ̀ fún wa?
Sọrí ọ̀rẹ́ mi, tó bá jẹ́ pọ́kàn rẹ̀ rà 80 ọ̀kẹ́ ni. Kìí ṣe òbí bẹ́ẹ̀ nìkan ni mo yọ̀ǹda fún ọ, àtọ̀pẹ́ ni mo ta papọ̀ tílẹ̀ rẹ̀ kúá ni mo ta fún ọ. Ẹ̀ wá ń sọ 50 ọ̀kẹ́, owó mi á wá nù.
Ọ̀dà mọ̀ gbà yí lọ lé náà.
Pé ọ̀fẹ́ rà lọ mo kù ní. Nígbà bá rí 30 ọ̀kẹ́ tó kù náà lọ wo.
Ọdẹ ẹja lọ wò ń rọ̀lẹ́. Ebi tá a bá lọ wò ń rọ̀lẹ́ àmọ́ bí ó kù sí àtìmọ́ iye tá a fi kún un. Ẹ jẹ́ àṣẹ bá wọn.
Obìnrin mi tí n bá tiẹ̀ wá wo ọlá tiẹ̀ tí n bá gbà pé á lọ wò ń rọ̀lẹ́ ẹ wá kankan sí tó wà ní ìgbà ní ìrọ̀lẹ́ náà ó tó rọ̀lẹ́. Ọ̀rẹ́ mi, kí n má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣé ọgbọ́n nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Olúwawo àti kábíyèsí?
Gbogbo ẹ̀ la gbọ́.
Wà á rí i pé ó lágbára pé rí i pé ogun lè yí kí èsì lásìkò.
Ọlọ́ọ̀bá abomi jù ni o.
Kí nílùú Haúsá náà wà ní.
Èyí pọ̀ o.
Èmi ń rí ọ̀nà tó bá dìrọ̀lẹ́ tá a wí. Kọ́ bọ́n
kọ́ ọmọ yẹ ẹran lẹ́ o.
Kọ́ wá nǹkan kan kún èyí ni o. Mo ṣe sọnù o. Kọ́ wá nǹkan kan sí ni o.
Ọlọ́wọ́ sọ wa.
Kọ́ fi ọkàn.
Bó ṣe rí nù.
Sí ọ̀nà ọ̀dọ̀ yá mi tí mo ní mo fẹ́ dé mo fẹ́ síra lọ.
Ọ gbọ́dọ̀ láfìrà o.
Ìwọ ọmọkùnrin sọ́lọ́ ní gbọ́ mi, èmi náà sì ní gbà fún ọ.
Èmi
láàdé ní lọ́bì kankan o.
Kí ló dé láàárọ̀ kùtùkùtù? Ètí àwájọ òsì á lọ sọmọ ọkọ ẹ lọ́rùn, kí ló dé?
Ìyá wa, ọmọkùnrin ló fẹ́ sọ mí dopò ọ̀sán gan o, èsì ní gbà fún un. Mẹ́bí olúwawo ló ránṣẹ́ sí i, lóòótọ́ a mọ̀ pé ní tí wọ́n ṣe fọ́ọ̀mù olúwawo ò dáa. Ṣùgbọ́n ìyá wa, kó nù mọ́ pẹ̀lú ọ̀bọ jẹ kó. Ìyá wa, ìwọ̀nba ní ta pẹ́pẹ́ mọ́ gbìjẹ̀ yín mọ́. Ìyá wa, mi ìfẹ́ kọ́mọkùnrin sọ mí dopò ọ̀sán gan ní ìfífẹ́ kó lọ. Nígbà tó náà bá wá tún lọ tán lọ rèé bá kábíyèsí jà láàfin pẹ̀lú agbára tí ń bẹ lára rẹ̀ yìí. Ìyá wa, nǹkan ó le o, yóò le o, ìsìfẹ́ kó le ní ìyá mi, ní ìfífẹ́ kó bọ́ta.
Bó bá lè ṣe jẹ́ gbà, ọ̀rẹ́ mi ní Olúwawo, ó sì ránṣẹ́ sí mi. Bó bá ṣèyí náà sí ẹ̀ ní lọ ní tó ti délẹ̀ yìí, òun náà lè gbọ́ òun. Bó bá ṣèyí náà sí ẹ̀ ní jẹ́ ọ̀rẹ́ yín.
Kò rí bẹ́ẹ̀ o, ọmọ mi. Ah, ìbínú ló ń bá lọ ààfin. Ìbínú èsì ṣe nǹkan tó dáa, ibà nǹkan jẹ́ ni. Kọ́ ló mọ́ ba nǹkan wa jẹ́. Kí kúkú ṣẹjọ́ kábíyèsí. Jẹ́jẹ́ lọmọ kábíyèsí ọ̀gbádùn tí wọ́n sì pọ̀ ọmọ olúwo kó wáá dífá. Nígbà tó dé ààfin tí ó pè ọ̀pẹ̀ ọ̀lẹ̀ janlẹ̀, ó kira rẹ̀ mọ́ fá. Ṣẹ́jọ́ kábíyèsí wá lè yún. Nígbà tó wá ń lọ bá Olúwa, tó ń lọ bá olúwawo, tẹ́ lọ wó jàbá kábíyèsí láàfin. Ọmọ yìí pé nǹkan ó bàjẹ́, ó sì yẹ kí wọ́n pẹ̀tù sólúawo lọ́kàn ni, kí nǹkan má bàa bàjẹ́. Kódà kí wàá tolúawo kẹjọ lọ bá kábíyèsí jà láàfin o. So gbọ́ ọkọ mi.
Ẹ ṣeun ìyá wa. Tí n bá ní kí n tó kún olúwawo lọ́wọ́, ìlú ó bàjẹ́, ṣùgbọ́n ń bolúwawo sọ̀rọ̀. Tí n bá sì bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, ń sì fi rẹ̀, ń sì mú bá tèmi lọ.
Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, bàbá mi, aya mi, ẹ̀ mọ́lẹ̀ ẹ dàgbà.
Ìyá nṣó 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 nṣó.
Èbúrẹ́dẹ́ àwọ̀ olùgbàgbẹ́ o.
Òní ni o, òní olónìí gangan ni, òní lókìkí ó bà yín, òní lẹ́ẹ̀kànlẹ̀kùn ọ̀run wò, òun ni fitifiti ayé òfin yín lójú, àwọn dèdènà òde ọ̀run yóò mọ̀ bẹ̀ yín wò. Òní olónìí gangan ni, nítorí pàmí pa ọ́ ní pàǹsá ojúgun náà sá lura wọn, lùmí ìlú ọ́ ní kèrègbè méjì lura wọn lẹ́sẹ̀ odò. Òní olónìí gan ni, òní olónìí, òní olónìí gan ni, òní olónìí ni àrùn àjàkálẹ̀ ńlá, ìkìtì àrùn, ìgbóná, ẹ̀sìn kó máa balẹ̀ sáàfin.
Ojúgbóògùn sọmọ àjẹkù.
Ǹjẹ́ ọ.
Ètò àrínú o, ẹnu ìjẹta náà ni gbogbo ẹ̀ dàrú. Bó ṣe gbà wá o.
Àwọn rèé o. Àwọn rèé, àwọn rèé. Àwọn tá à ń pòfo lórí ilé tí wọ́n ní.
Kì í wà jẹ́ pé wọn ò gbádùn lásán gan. Àti dúró wọn bó ṣe wò wọn o. Wàhálà tó ni.
Iṣẹ́ kí n wọ́n ń ṣe?
Bàbá, èmi ni mò ń fọṣọ olórí àti kábíyèsí.
Rẹ̀ ń kọ́?
Bàbá wa là á pa kókó fẹ́ sìn.
Ń dà bẹ́ẹ̀. Ìwọ ń kọ́ ń tiẹ̀.
Bàbá, èmi lèmi tún gbogbo ààfin ṣe. Bàbá, ẹ dákun, ara ní mí.
Ara ò ní ní ọmọ. Ara ò ní ní ọmọ. Ìwọ ń kọ́ ń tiẹ̀.
Bàbá, èmi màmá dáná tó lórí àti kábíyèsí àti gbogbo àwọn tó wà láàfin mọ́.
Ara yín ọ̀yà.
Àṣẹ.
Ń dàgbélé ńlọ. Wọ́n ní gbẹdẹgbẹdẹ gbẹdẹgbẹdẹ nírọ̀ kókò lágbàlá lé rẹ̀ fọkàn gbọ́dọ̀ rógùn gbóná. Kára ó tù yín wọ̀, kó tù yín wọ̀, kó tù yín wọ̀. Ẹ̀yin ń fojú gbóná wo ni wọ́n tiẹ̀ lọ́kọ́kọ́ dà sí la. O ti ń gbà wòsàn ń gbà máa fi pa gbogbo àwọn obìnrin lá ń tiẹ̀. Ara máa fi pa àwọn ọkùnrin lá. Bọ́n bá ti fi pa láàárọ̀ tún á wọ̀. Ẹ̀wọ̀ òrìṣà. Ajá ò gbọ́dọ̀ gbókéyìn rè ọ́ká.
Ara yóò yá. Pẹ̀sẹ̀ níra kókò lágbàlá. Ara yóò yá o.
Máa fi rán la.
Arọ́ tù yín o.
Yọ̀ọ̀rọ̀ àbẹ́.
Arọ́ tù yín o. Pẹ̀sẹ̀ níra kókò lágbàlá.
Wọ́n tún máa rí bí gbogbo àwọn ogun eléyìí o.
Èsì ọ́. Èèwọ̀ èèwọ̀ èmi ni bọ́ọ̀ mẹ́rin ògbóhùn orin bọ́ọ̀ mọ̀ọ́sá òjì ọlọ́bẹ̀ gbọ́ ọmọ mi ògbóhùn mi ni èmi ògbójúlóògùn sọmọ àjẹ́ǹkó bí má sọmọ àjẹ́ǹkó kí n làjẹ́ ó ṣe èmi wọ́n dóòrì kápá apá ọ̀kápá wọ́n dóòrì kó sí apá òkò sí wọ́n dóòrì kákàǹgà kàǹgà ò ṣe é bínú kó sí igi wọn ò gbọ́dọ̀ dá lóko kọ́ para alé bẹ́ẹ̀ làjà wọn ò gbọ́dọ̀ jí kó pèrò ọ̀nà èmi ni èmi òkúta mẹ́ta ò ṣe é dì lókun ahéré bẹ́ẹ̀ ní rẹ́yìn olóko bẹ́ẹ̀ ni pèrègùn ní rẹ́yìn ọmọlẹ̀ ìwọ́dà. Ọlọ náà ni ìwọ bò èmi fúnra ara mi èmi ò gbójúlóògùn sọmọ àjẹ́ǹkó mọ̀tí ọmọ àjẹ́ǹkó tákìlà jẹ́ gangan ó ṣe èmi wẹ̀ gbogbo koríko tẹ́ni bá tẹ́ àtẹ̀gbẹ́ ni.
Ìlú lè, ìlú máa lè, Èdùmàrè gbani dákun gbà wá o. Gbani Èdùmàrè. Ìlú lè, ìlú máa lè, Èdùmàrè gbani lọ́wọ́ àgbákò. Gbani Èdùmàrè.
Ìwọ àtọmọ rẹ̀ yìí lẹ́lẹ̀ ni. Ìyá Adéyọlá. Adéyọlá. Adéyọlá.
Ikú tó gbadé yọ lọ́lọ́ mi. Elédùn ọmọ dájú o. Adéyọlá.
Òní yóò lórí ìdálẹ̀.
Ìbínú Olúwa wo ò ṣe é rí. Ó korò ojú jogbo lọ. Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò.
Ẹ̀yin mo wá rí o.
Ṣé ò sí?
Ní tí mo sì wá sí ọ̀rọ̀ tó lápẹẹrẹ ni. Mo sùn mọ́júmọ́ òní. Mo sun oorun ọ̀hún náà wẹ́ báyìí lórun kẹ̀rọ rárá lọ. Ìgbà tí n ó rí dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì kẹ̀ orí yín lọ́jálé o, olúwa wo. Wọn lálọ́ wọn lápẹẹrẹ, mo sì jí ayé, mo bá mú pẹ̀pẹ́ mo fi nalẹ̀. Mo gòkè pọ̀ nílé rẹ̀ ńgbà ń bí fálẹ́rè ọlálà tó jáyé tó járun ni. Ìjẹ́ kí n wá lọ rèé ró àlá yìí fólúwawo. Ifá ni wá lọ rèé rọ fún yín. Ifá ní kẹ́ ẹ má bínú o. Lákòókò Ifá ní kẹ́ ẹ má jà. Odù fóun tí mo sì rí ògbèyọ́nú ni ó ní bínú ò ṣe nǹkan fún ni. Sùúrù ní bàbá wa. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adífá fún Ọ̀rúnmìlà Ifá lọ rèé fẹ́yà tí sọmọ Olúwo. Ìyà tí Ifá jẹ́ ń wò ó kéré. Ìyà tí Ifá jẹ́ ń wò lọ́wọ́ àdìrẹ. Ifá ní lákòókò ẹ rí nǹkan ẹ̀gbin, ẹ rí nǹkan wọ̀sí, ẹ rí nǹkan bínú. Ifá ní ẹ má bínú o. Ifá ní ẹ sì mọ́jà. Ifá náà sì tó tẹ̀ wájú. Ó ní kúkú ndùkú ní ṣewé gẹ̀rúgẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ oògùn abirú mọ́ galegale. Bọ́ ọ bá lọ́pọ̀ oògùn bó o lè kí òní jọ́ jẹ́. Ọ̀rọ̀ tí Ifá bá sọ láàárọ̀ gbangba ní bá ní dalẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà. Ifá wo wájú ayé ẹ̀ lọ títí. Ifá ó sì wò gbẹ̀yìn wá ayé ẹ̀ lọ títí. Ifá mo wo wájú ayé mi, ìgbẹ̀yìn wá mi á mọ̀mọ̀dùn. Ifá ní tẹ́ ẹ bá lè ṣe sùúrù, tẹ́ ẹ pàyàmọ́rí, tẹ́ ẹ pẹ̀gbín mọ́ra, Ifá ní ẹ̀ rèrè jẹ lẹ́yìn rẹ o. Torí kòkòrò rèé kó yẹn jọ olúwawo ni mo ní wá ṣàlàyé fún yín o, Ifá náà ṣe sọnù.
Ẹ wo níjọ́ tí ó ti rí bọ́ lókè tí ń balẹ̀ gbì tí wọ́n já sẹ́kùlé rẹ̀ rí, wọn ò ní jọ́nà burúkú sẹ́kùlé rẹ̀ o.
Àmì àṣẹ ìlú rẹ.
Ọ̀rẹ́ mi dáadáa ni ọmọ sì mọ̀ pé ó mojú fá. Ọgbọ́n bọ́bá jẹ́ pé ìtọ́ ọba wà nù kò sọ́nà ń bẹ̀.
Tọ̀.
Kò sọ́nà ń bẹ̀.
Ìbínú Olúwa wo ò ṣe é rí. Ó korò ojú jogbo lọ.
Mo rí iná o.
Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò ojú jogbo lọ. Olúwa wo ò mọ̀mọ́ ṣe é wò lójú. Ó korò ojú jogbo lọ.
Ẹ sì rí nǹkan kan.
Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò ojú jogbo lọ.
Adétókẹ́, ọlọ́jà lónìí.
Ọjà. Bàbá, kí ni wọ́n lè mú lọ́jà? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó mú gbọ̀ngúdú tó mú gbogbo ẹ̀ tó kàn mọ́wọ́? À, kí la gbé dọ́jà tó tà? Ẹ́ kí ni tí ń bẹ lọ́jà gan-an tó fún wa ní ìwúrí? Ká tó lọ ọjà tá a mọ nǹkan tó lú awó fojú olúwa rẹ̀ rí. Bàbá.
Sọ ọ rántí mo ṣe bí mo sọ fún ọ pé ńgbà wọn gbé kòkò tura wọ̀lú, mo sọ ńgbà náà pé àtàrí àjànàkú ni kì í ṣerú ọmọ èké.
Ẹ̀yin lóòótọ́ ni bàbá, òótọ́ lẹ wí fún mi pé àtàrí àjànàkú lọ́rọ̀ kòkò tura tí wọ́n gbé wọ̀lú yìí o, kì í ṣẹrú ọmọdé o. Àmọ́ ó ti rí bẹ́ẹ̀, ṣé kò tiẹ̀ wá ní àtúnṣe kankan ni? Ṣé báwo ṣe mọ́ nílùú lọ rèé ni? Tó ṣe wípé ku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, kò sálàáfíà, àgbẹ̀ nǹkan gbẹ́dọ́jà kọ́tà, kò sí ìtura kankan. Wọ́n máa ní wọn èrí òkú ẹni ebi pa lójú ọ̀nà, wọ́n ti ń rí pọ́pọ́ nínú ìlú wa yìí o.
N ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Etí tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ.
Ìlú le, ìlú máa lè Èdùmàrè gbani dákun gbà wá o.
Wà ń yọ sílẹ̀ bá lọ ọ̀tọ̀ yẹn máa yọ ni ntọ́ bá ṣẹlẹ̀ ni ó sọ fún mi.
Ẹ̀wọ̀ ẹ ṣe sọ tó ṣẹlẹ̀, èmi fẹ́ lè mo fẹ́ wá tí màá jẹ lọ ni. N ò jẹ sùn lálẹ́ àná, òrùn tó kàkà àtàrí bọ́ọ̀yì ń wá tí wọ́n jẹ lọ ni.
Àbákẹ́, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dún ní tí ń sabọ́yadé gbogbo olóya ní í ṣe. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí kò sí ti ẹni tó sàn ju ti a lọ. Àti pé mo ti ránṣẹ́ sábúrò mi nílùú òdìkejì pé kó bá gbé gàárì níwọ̀n ránṣẹ́ àti èlùbọ́ késo sórí nígbà tí ọjọ́ béèrò yóò tẹ̀ wá lọ́wọ́.
Ṣé kẹsàn máa dòde nísìn? Ẹ̀yin náà mọ̀ gbogbo nǹkan mo lè mú mọ́ra, ìyìn lè mébi mọ́ra o.
Àbákẹ́, ọ̀dà máa wọlé lọ, yín mẹ́wù wọ̀ ní ìsìn, yín lọ wá nǹkan tá a jẹ.
Ìbínú Olúwa wò ó ṣe rí.
Wọ́n ṣèké, wọ́n purọ́, wọ́n sì dalẹ̀. Àwọn tí wọ́n ṣèké, tí wọ́n dalẹ̀, tí wọ́n purọ́ lánàá, ajá ló jòkú wọn. Ọgbọ́ bọ́ọ̀ bá ti mú ìkúrò ń wùwà ayé rẹ pé ó ti yí ọ. Mo ti pèsè àwọn agbára tó dá lẹ̀ fún ọ, èlò agbára tó kàngì tó le kókó, mo ti pèsè rẹ̀ lẹ̀ fún ọ. Ń bẹ nídìí ìdì lójú iná, ó ti yí ọ. Bí n bá sì parí rẹ̀ tán, ìwọ ló ní. Ọgbọ́ yóò sì mọ bá ọ lára mu, yóò bá ọ lára mu. Ìkìlọ̀ eyín tájá fi bọ́mọ rẹ̀ ṣeré náà ní fi bùjẹ́ bí n bá ti sí nílé. Má ṣe ọpọ́n fáláàárọ̀ fúnra rẹ o, jẹ́ kí n parí gbogbo àwọn èlò tí mo ní fún ọ tán, ó ti yí ọ.
Gbogbo nǹkan ní kí n má ṣe, èmi náà ò ní ṣe.
Ìyá ń sùn di arò.
Kòkòrò ojú jogbo lọ.
Ìyá wa yín. Ẹ dúró bẹ́ẹ̀. Àrẹ̀mọ.
Ọ̀sán kankan là gbọ́ pàrọ̀ òjijì là fọ́n wọ̀, ìyálẹ̀ ta là gbọ́ kù dín òní olónìí lóòrùn ti kàn sí ọ látàrí, ó sì ti kanlẹ̀kùn òní gangan ní ilẹ̀ òní òní ṣùbọ̀ láyé.
Ilẹ̀. Ẹ̀yin ẹ̀sọ́. Oró ọ̀dà mi mọ̀ dá ọ alábàánírèrè ògún ọ̀gbọ́dọ̀ jẹ́ dìgbòlugi àfi èbòjò onílànà kàkà kó gbọ́ lọ́ọ́ tàmí èkúté ilé ọ̀gbọ́dọ̀ jẹ́ kán mìrìnmìrìn lálẹ́ láàrún wọn ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn ọba tuntun rí ayé rẹ wá ọmọ tún yàn.
Àbí kí n tiẹ̀ fi ní Ìjẹ̀bú ni kí n fọ́ gbogbo ẹ̀ lójúmọ́lẹ̀ tán.
Ẹ ṣeun o, ọ̀tọ̀ wọn lóde àbá tó díwá fún wọn lóde àbá, òsì àwọn lóde àfọ̀ṣẹ tó díwá fún wọn lóde àfọ̀ṣẹ, àtọ̀tún àtòsì wọn ẹrúbọ àìmọ̀gbà. Ẹ ṣeun ẹ̀yin tó láyé o, ẹ ṣeun o kábíyèsí, ẹ jẹ́ máa dúpẹ́ o, torí òní ló péjọ kẹfà tẹ̀sí wà ń bẹ wà yìí. Orí àpérè ọ̀ṣàkàṣàkà ẹ̀lẹ̀kẹ̀, orí ní rónìgbọ́n mu mi, orí yóò mọ̀jà fún yín o, ẹlẹ́dàá yóò mọ̀jà fún yín o, ẹ̀ní bá wọn kúkú òjijì o. Ẹ máa sọ pé nítorí tèmi.
Nítorí tèmi.
Wọ́n lọ dífá nílé alára.
Wọ́n lọ dífá nílé alára.
Nítorí tèmi.
Nítorí mi.
Wọ́n lọ dífá nílé ajérò.
Wọ́n lọ rè dífá nílé ajérò.
Nítorí tèmi.
Nítorí mi.
Wọ́n lọ dífá ọwọ́ ọ̀rọ̀gún àga.
Wọ́n lọ rè dífá nílé ọwọ́ ọ̀rọ̀gún àga.
Alára ní kí wọ́n pa á.
Alára ni wọ́n pa á.
Ajérò ní kí wọ́n tà á.
Ajérò ní wọ́n tà á.
Ọ̀rọ̀gún àga ní kọ́ńdínlágbà àkẹ́kọ̀ọ́ fún gbogbo ilé bàbá tó.
Ọ̀rọ̀gún àga ni wọ́n ó di lágbà ìyá kákùn ìbọ̀gún lé bàbá òun.
Ọ̀rúnmìlà wá gbọ́ o.
Ọ̀rúnmìlà wá gbọ́.
Ó wá sọ̀kalẹ̀ pẹ̀lú àpò àbìrán rẹ̀.
Ó sọ̀kalẹ̀ pẹ̀lú àpò àbìrán rẹ̀.
Ó ní alára ẹni tẹ́ ní kí wọ́n ta kán pa wọn ò gbọ́dọ̀ pa á.
Ó ní alára ẹni wọ́n pa wọn ò gbọ́dọ̀ pa o.
Ẹni tẹ́ ní kí wọ́n tà wọn ò gbọ́dọ̀ tà.
Ẹni wọ́n tà wọn ò sì gbọ́dọ̀ tà.
Ẹni tẹ́ ní kí wọ́n fi bògùn bàbá yẹn ò gbọ́dọ̀ fi bògùn bàbá yín o.
Ẹni wọ́n fi bògùn bàbá yín ò gbọ́dọ̀ fi bògùn bàbá yín.
Kábíyèsí, ẹ ti wá di egungun láti ṣẹ̀nà ajá kàkàkà lónìí o.
Èmi láti jẹyọ kàkàkà.
Ọ̀tún.
Ìyá gan.
Sí òsì.
Kábíyèsí ń bẹ o. Àrẹ̀mọ yín kan tó tẹ́ ẹ bí hùn. Tó nílé olúwawo wọ́n ní ó mú oògùn ló bá sàlẹ̀ mọ́ àrẹ̀mọ yín. Àrẹ̀mọ yín bí ti sú bẹ́ẹ̀ ní bì, ẹ̀jẹ̀ ń jáde lójú, ń jáde lẹ́nu ẹ̀ kábíyèsí ẹ̀.
Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Àmọ́ kò tí ì kú o, kò kú o. Kábíyèsí tí mo rí nù.
Ọ̀tún, ẹ̀ bá má mú.
Àmọ́ kò tí ì kú.
Fágbéga, o ti gbódìdí màálù ọdọ́kùn ẹran jíjẹ, o ti gungi ọrẹ kọjá ewé. Wọ́n sọ fún ọ pé.
Pé kí nàyànnàyàn rẹ kọ́ sọ yànnà kọ́ mọ̀ bá nẹni ọba, ó ti wá nẹni ọba lónìí o. Ìjímèrè rí ọ̀sọ́ gígùn, ó ti gungi aládìí, ó fi gẹ̀rígẹ̀rí ayẹ sọ́dọ̀ lẹ́gàn.
Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Fágbénga, ọjọ́ tí a bá rí bí báyìí ní bí wọlé.
Ẹ wá kábíyèsí, àmọ́ tí ìparí gbogbo oro. Ẹ má bàa bá àkọjá kábíyèsí.
Ìyá gan sọmi kéé ni ọ́ ni.
Tó sì mọ̀ pé wọ́n gbọ́dọ̀ bọ́de.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọmọ sọ sí ni lẹ́nu, ó tó buyọ̀ sí iṣẹ́ òṣè pálá ìhòṣìṣẹ́ gbẹ́mì. Ọ̀la ni kábíyèsí ó kò ní. Àbẹ́yìn kọ́ Ọmọ rẹ̀ sì ni wọ́n ti nà ń bẹ̀ lọ ló láti aṣọ tọ̀.
tẹ́sí mọ̀.
Èmi náà ẹ wọ́n ké sí àwọn olóyè mi yòókù.
Sórí òrùlé kejì tí ń bẹ lọ́ọ̀kan o, ń bẹ̀ nílé abá rẹ̀ àti fẹ́ẹ́ délùú tán.
Torí mo fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pé tíwájú ọ̀bà ṣe lọ, ẹ̀yìn lè yọ padà sí ni.
Tí a lọ.
Ó sì ti rẹ̀ mí.
Má jẹ́ orí ọ o.
Akún sì bò mí. Akún akọ.
Má jẹ́ orí ọ, má jẹ́ orí ọ.
Olúwawo, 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 bọ́ta, ó ti gungi lónìí, ó ti ré kọjá ewé. Òní lọ ọjọ́ dídí màálù, ó sì dópin ẹran jíjẹ. Olúwawo, àyámọ̀kú ọ o, ọmọ mi dà.
Bó tiẹ̀ kọsẹ̀, ó fẹsẹ̀ gẹ̀rẹ́gẹ̀ wọlé dẹ́ẹ̀dẹ́ mi lónìí pẹ̀lú gbogbo tí ń jábọ́ lẹ́nu rẹ̀, ò ní farare lọ láàrin. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Irọ́ lọ pa. Àwọn alálẹ̀ ilẹ̀ yóò nígbà fún ọ. Ilẹ̀ ilé ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà òlòló òun gbẹ̀dú dasẹ́dẹ pẹ̀lú tí gbé ní mì bíi kàlòkàlò, ọjẹ́ gbígbé bò kọ́, ọjẹ́ títù mọ́bì, ọjẹ́ egun ọ̀dàlẹ̀ jẹ́ egun èké yóò jẹ́ olónìí. Ọyá ilẹ̀ wá gbé olúwawo mi bẹ́ẹ̀ ni.
Àkìpàkìpò òjọ́ ràn kì í pàjákadì.
Èèwọ̀, èèwọ̀, nílẹ̀ ẹ̀yin tọ́lá yé.
Èyí ti rí o, olúwawo, kábíyèsí, èèwọ̀, èwo lè yí o torí ọlọ́run. Olúwawo, onípele ló lógún, alágbàdà ló lọ́gbọ̀n, oníkólówẹ̀ ló làádọ́ta, àdúrà fún ọdún ìbákú tí ń ṣàrẹ̀mọ́ ọlọ́fin wọn lọ́dún ìbákú kó rúbọ kó má bàa kú, ó ní ọdún tí ìbákú lẹ́ni ó dè sí. Àrèkèlè rẹ̀
Tèmi báyìí, ajá gbé.
Ọmọ fún ọ̀rẹ́ ṣe rẹ̀.
Ajá gbé. Ọmọ mi ni.
Àrèkèlè rẹ̀ sí ìyọ̀lọ̀ ikú ti gbádìí ẹ̀rànà mi lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀yin irọ́ lọ pa.
Ajá gbé.
Irọ́ ni.
Ajá gbé.
Irọ́ ni, irọ́ ni. Aragada gbọ́ òṣùmàrè, òṣùmàrè aragada ń gbà adíwágùn rọ́pò.
Ajá gbé ọmọ sí kan. Ajá gbé. Ajá gbé.
Ọ̀run làlà.
Ajá gbé.
Wọ́n tẹ̀lé ọdún tó kù ìwọ.
Ọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo. Ajá gbé o. Ajá gbé o. Ajá gbé.
Orí yín burú.
Ajá gbé. Ajá gbé. Ajá gbé. Ajá gbé.
Èwo ni wọ́?
Ìsàlù mi, ẹ̀ràn lọ́wọ́. Èmi ni ọmọ mi ni, èmi Àṣàkẹ́ ni.
Àṣàkẹ́, sórí ń bọ̀ sórí gbà kínní gbà sórí kínní tó ń wò yìí, ẹbu ní bẹ́ẹ̀ nù rẹ̀. Ó ti pèsè omi gbóná lẹ̀, tó bá ti di lálẹ́, ó wàá da ẹbu tó wà nù rẹ̀, ó dà sí àtẹ́lẹwọ́ rẹ̀ báyìí, ó wàá dà sọ́fun, ó fi omi gbóná lò sọgbọ́. Ó dá mi lójú pé oyún ọ̀ wálẹ̀.
Fágbénga, tí o sì lérò pé kò ní lẹ́yìn báyìí?
Kò ní lẹ́yìn, torí ó ní ìwọ̀n ìgbà tí a gbọ́dọ̀ fẹ́yàwó ní ilé wa. Bàbá mi ò gbọ́dọ̀ mọ̀ pé mo ti fún yàn lóyún lásìkò yìí. Dákun, ó dá mi lójú ju àdá lọ pé ìwọ náà ni màá fẹ́.
Sórí oògùn tí Fágbénga fún ọ, mọ́ lò ó, mo fọlọ́n bí ọ, mọ́ lò ó, yóò lẹ́yìn o. Ó lè jẹ́ pé ọmọ ẹyọ kan tọ́lọ́run fi tọ́ lọ́rẹ nu, ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run tó fún ọ lómi, ṣùgbọ́n mọ́ lóògùn. Sórí mo fi dán ọ lójú, kọ́lọ́n fún mi lẹ́mìí gígùn àtàlàáfíà, wọ́n bọ̀ tọ́jú ọmọ. Sọ̀rọ̀ mi yí ọ, mọ́ lóògùn o. Ṣó o ti gbọ́? Dákun ọkọ mi, wọ́n bọ̀ tọ́jú rẹ̀, ṣó o ti gbọ́?
Ọmọ yìí ti kú.
Fọwọ́ ara mi síra mi. Obìnrin di tí ẹ fọwọ́ di tí fọwọ́ di tí fọwọ́ di tí wọ́n á takùn ọ̀run o, wọ́n á takùn ọ̀run o, ègbìdì takùn ọ̀run, ègbìdì takùn ọ̀run, wọ́n á lẹ́lẹ̀, wọ́n á lẹ́lẹ̀, ojúkòrò òkú, ojúkòrò òkú.
Kí tún lè yí, kí mo tún rí, kí mo rí sí, nǹkan ti dé o, nǹkan dé o, nǹkan dé, ẹ gbà mí o, ẹ gbà mí, nǹkan dé o, nǹkan dé o, ẹ gbà mí o, nǹkan dé o.
Ìbínú Olúwa wo ò ṣe é rí. Ó korò ojú jogbo lọ. Ìbínú Olúwa wo ò ṣe é wò. Ó korò ojú jogbo lọ. Olúwa wo ò mọ̀mọ́ ṣe wò lójú. Ó korò ojú jogbo lọ. Ìbínú Olúwa wo ò ṣe wò. Ó korò ojú jogbo lọ. Olúwa wo kọ̀ kó má jèbúrẹ́. Ó korò ojú jogbo lọ.